Ọ̀tọ̀ ni kéèyàn ó rí ìṣòro, ọ̀tọ̀ ni kó ní agbára láti mú ìṣòro yẹn kúrò. Kí ni àǹfààní kó sọ fún mi pé ìṣòro mi rè eléyìí, kí ìṣòro yẹn kó remain níbẹ̀? Nígbà téèyàn bá wẹ ọṣẹ, tára ẹ̀ dẹ̀ yá, á rò pé ọṣẹ ẹ ló wò ó sàn. Orí ayọ̀ la ó máa kọ.
Hallelujah. Ọ̀rẹ́ kò rí nǹkan dùn lẹ́nu èmi náà o.
Yorùbá Gidi TV.
Láti secondary school lèmi ti ń visit babaláwo. Tó fi ń máa dùn kíní ẹ̀ sílẹ̀ báyìí.
Ìwàjà, ìwàjà, owó ẹyọ, ọ̀pẹ̀lẹ̀, àwọn mi ò tẹ̀ àì bí yanrìn, tẹ̀ yanrìn.
Torí pé ọ̀nà tá a mọ̀ nìyẹn.
Nígbà yẹn.
A lè gbàgbé, a lè a ní
Nígbàgbọ́ nínú ìgbà yẹn.
Náà ni. Ló ti máa ń sọ pé tá a bá ń sọ̀rọ̀, ó ní ibi tá a ti ń bọ̀.
Bí ẹ ti rínú ẹ róde.
Bọ̀tọ́ náà bá fẹ́ lo èèyàn, á jẹ́ kó sa agbára.
Ìyá sáré.
Wàá ná Wàá olúwa nọ́jà. Àwa tá a gentle, kì í ṣe pa akọ̀mọ́mọ́ gentle.
Lọ jókòó jẹ́ ó ní nǹkan kan tó ṣèyìn rọ̀.
Kí ni o kí lè nìkan fẹ́ sọ fún mi nípa babaláwo? Ẹ jẹ́ kí n yọ ìkẹlẹ̀ because ọ̀rọ̀ ojú lọ̀rọ̀ wà náà lásùgbà. Mo sọ fún yín ibi tí mo ti jáde náà. Ọjọ́ tí mo lọ ṣe kúsèrè ní ìlú mi gẹ́gẹ́ bí ọmọọba, àwọn èèyàn jáde pé irọ́ ni kíní kan. Mo sọ fún wọn, mo ní bó tẹ̀ ń ṣe wọ́n ní kíní kan tó máa ń bí òrìṣà, tí òrìṣà yẹn ò bá tí jẹ iyán àbí sọ̀rọ̀ yẹ iṣu, kò sẹ́ni tó bẹ́ẹ̀ láti. Mo sọ fún wọn pé ó lè ní òrìṣà yẹn.
Padà sínú
Parí, ó parí, ó parí. Kò sí nǹkan tí anybody fẹ́ fi ṣàkàrà irú àwa yìí. Ó níbi tá a ti ń bọ̀ o.
Pé ẹ ti gbé wò.
Àti níbi tá a ti ń bọ̀, ìgbàgbé.
Ẹ ti gbé gbogbo ẹ̀ wò síra.
Ó ti níbi tá a ti ń bọ̀ sẹ́. So gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni ló wà níbí. Mo ti ra àgbò ní Ṣàgámù yìí.
Àgbò funfun.
Yes, tí mo gbé lọ fún bàbá. Kí n tó débẹ̀, torí pé mọ́tò ò débẹ̀, ọ̀kadà tẹ́ bá ti dé, tẹ́ bá lọ sí Kòròdú, ní ẹ máa lọ sọ ọ̀nà Kòròdú, ẹ máa ti sọ̀kalẹ̀. Ẹ wá ṣe wá gbé ọ̀kadà, kò sí mọ́tò tó nọ́bẹ̀ àfọ̀kadà. Mo wá gbé àgbò yẹn sí.
Ẹ gbé sí tan lórí ọ̀kadà.
Àgbò yẹn ó yàgbẹ́ sí mi lára, ara mi. Ara mi, bàtí máa di bàbá yẹn ní, pẹ̀lẹ́, bí ọmọ náà ṣe máa tọ̀ sí ẹ lára nìyẹn.
Yorùbá Gidi TV.
Inú mi dùn nígbà tí wọ́n sọ wípé kí n kárí ilé Olúwa. Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń yíká gbogbo àgbáyé, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Orúkọ mi ò yí padà, Ọlákúnlé Fásùgbà ni mò ń jẹ́. Mo wà ń bí pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run. A jọ máa tàkùrọ̀sọ lórí àwọn nǹkan kan tó ṣe pàtàkì tó yẹ ká fọ̀ kó funfun ńlẹ̀ yìí fún ìtẹ̀síwájú ni. Ẹ̀yin Yorùbá sọ̀rọ̀, wọ́n ní ẹnu oníkàn là á ti gbọ́ pọ́n, àwọn àgbà ló wí bẹ́ẹ̀. Mo láyọ̀ láti kí yín káàbọ̀ sórí ètò yìí sà.
Ẹ olóòtú, ẹ ṣeun.
Ẹ bá ń dárúkọ yín fáwọn èèyàn.
Okay, orúkọ mi ni Apostle David A.B. Otaru. Èmi ni alága Pentecostal Fellowship of Nigeria, Ogun State, Nigeria.
Ṣeun, ẹ alága PFN.
Yes.
Tí wọ́n máa ń pè náà, tí wọ́n ò bá fẹ́ pe gbogbo ẹ̀ lápèjá. Àkíyèsí wa láwùjọ pàápàá lápọ̀dọ̀ wa ń bí ni wípé ojoojúmọ́ táwọn èèyàn bá ń gbọ́ nípa ẹni tó bá pera ẹ̀ níránṣẹ́ Ọlọ́run, tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń yìn wọ́n gidi ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ń bẹ̀rù wọn nítorí pé ọ̀pọ̀ ló ní wọ́n pé òun tẹ́nìkan ò sì pé, tó jẹ́ pé ṣe náà kàn ń forúkọ Jésù wá nǹkan jẹ. Ǹjẹ́ ní ẹgbẹ́ PFN ń ṣiṣẹ́ lórí èyí? Bóyá ẹ̀yin náà sì nírú àkíyèsí bẹ́ẹ̀.
Ẹ ṣe ẹ àtọkùn. Nǹkan tí ìwé mímọ́ sọ fún wa ni pé nípa èso wọn là á fi ṣe kíni, là á fi mọ̀ wọ́n. By their fruits we shall know them.
Ṣẹ́rí, kò sí association, ṣé medical ni o, ṣé judiciary ni o, journalism ni o, tó sí àwọn irú nǹkan tẹ̀ ń sọ yìí, wọ́n wà ń bẹ̀ náà. You understand what I mean? But as gẹ́gẹ́ bí body of Christ, àwa máa ń try láti jẹ́ káwọn èèyàn wa wọ́n tẹ̀lé ìlànà Ọlọ́run. Tá a bá dẹ̀ rí pé anybody tó darapọ̀ mọ́ wa, some of the things tó ń ṣe ó yàtọ̀ sí nǹkan tí Bíbélì sọ, tó bá ti jẹ́ member wa, a ní ọ̀nà tá a máa ń gbà láti correct irú ẹni bẹ́ẹ̀. So ọ̀rọ̀ ẹ̀sìn, kò sẹ́ni tó ní right láti lọ ti ìjọ pé, ah, nǹkan tó ṣe ní last week yẹn ó yẹ kí n ṣe ọ̀yà, torí pé mo ṣe jẹ́ chairman nísìn, kí n lè gbéra kí n lọ sí Ìjẹ̀bú Òde kí n lọ ti ìjọ. Òfin ò fàyè gbà á, but there is a way tá a fi máa ń correct irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílùú yìí, wọ́n níṣòro. Àwọn ìṣòro míì wà tó jẹ́ àfọwọ́fà. Àwọn ìṣòro míì wà tó jẹ́ pé ẹ̀mí òkùnkùn ló gbé wọnú ayé wọn lóríṣiríṣi ọ̀nà. Ìmíì sì wà tó jẹ́ pé ẹni tí wọn ò ṣẹ̀ ló ń bínú. Ìyẹn ni pé agbára ayé náà tán nìyẹn, ẹ̀mí òkùnkùn bákan náà. Àwọn èèyàn wá ń sáré sókè sódò, wọ́n ń wá ojútùú sí ìṣòro ayé wọn lóríṣiríṣi ọ̀nà, látorí òkè tibí bọ́ sórí òkè tọ̀hún, láti ilé bàbá tibí bọ́ sílé ìyá tọ̀hún. Wọ́n fẹ́ kógun ó ṣẹ́. Nípa bẹ́ẹ̀, wọ́n ti bọ́ sọ́wọ́ àwọn wòlíì oríṣiríṣi, wọ́n gbá wọn gbáà. Báwo la ṣe lè mọ wòlíì, pásítọ̀, reverend, ìránṣẹ́ Ọlọ́run tòótọ́? Ṣó ṣeé ṣe láti mọ̀?
Ẹ ṣe, àtọkù. Ó easy láti dá ẹni tí ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ṣe rí gbogbo wa, reverend ni o, pastor ni o, prophet ni o, gbogbo wa ìránṣẹ́ Ọlọ́run ni gbogbo wa. Reason ni pé oníkálukú fi ní line yẹn, it's just like bí football ń sìn, goalkeeper yàtọ̀ sí defender, striker ó yàtọ̀ sí kíní number four, you understand? So, but the same goal náà ni pé ká lè win ní match, àbí? So Ọlọ́run ó pe everybody, ó dẹ̀ fún everybody sí oníkálukú sí wing tó yẹ kó máa gbá. For example, ṣe bí wòlíì ń sìn, tí ẹni pé kóun jíṣẹ́ òjíṣẹ́, kó gbọ́ nǹkan tí ọ̀run sọ, kó dẹ̀ iṣẹ́ wòlíì nìyẹn. Pastor ìyẹn, láti máa kéèyàn bímọ, ó gbọ́dọ̀ máa
Mo fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀.
The same thing like bí teacher náà, láti máa jẹ́ kọ̀rọ̀ yẹn kó lè káwọn èèyàn lè wà grounded nínú kínní. Then apostoli, àwọn yẹn, àwọn tó jẹ́ pé wọ́n máa ń break new grounds. Tọ́lọ́run bá ní ibì kan, agbègbè kan tó fẹ́ take over, apostoli ló máa lọ sí ibi caterpillar làwọn ẹ̀rọ ló máa kọ́kọ́ clear ilẹ̀.
Àwọn bulldozer.
Gẹ̀ẹ́ṣẹ́.
Bulldozer Ọlọ́run.
So you understand? But ṣùgbọ́n láàrin mẹ́rin, nǹkan bíi ẹ̀bùn márùn-ún tọ́lọ́run fún ìjọ, ibi tí a ti ní ìṣòro jù ní wòlíì. Ibi tí problem ti wà nìyẹn, torí pé àti ẹni tí tó rí nǹkan kan tó sọ pé òun rí kò ní pẹ́ àṣírí máa tú. Àti dá inú ẹ̀bùn márààrún yìí, àti ìyẹn tó easy jù láti mọ̀.
Àfi tá a bá kàn fẹ́ deceive ara wa, òun ni wòlíì. Ẹnìkan sọ fún ẹ pé tó bá di 7, Ọlọ́run sọ pé òjò máa rọ̀, ó parí. Ṣé 7 náà nílùú? A máa dúró de 7, àbí? Tí 7 bá wá ti lù tí ò sí òjò, ó di dandan ká béèrè pé, ah, ṣé sọ pé Olúwa sọ pé òjò máa
rọ̀, òjò yẹn ò wá rọ̀.
Kò wá rọ̀.
Gẹ́gẹ́ bí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí.
So ìyẹn ló easy.
Tètò ìdìbò ń súnmọ́.
Ìyẹn ló easy jù. Ibi tí ó ti jẹ́ kí àwọn ìránṣẹ́ Ọlọ́run kọ́kọ́ kì sí nìyẹn. Ta ló ń wí ìgbà tó Olúwa ò wí? Ègún ni.
Ègún ni.
Ègún ńlá láti ọ̀dọ̀ Ọlọ́run. Kéèyàn máa kó sọ pé Olúwa wí, kó má rí bẹ́ẹ̀. You understand? Ṣé nǹkan tá a tún lè bẹ̀rẹ̀ ni pé ṣé lóòótọ́, ṣé Olúwa yìí, ṣé Olúwa ṣó yìí sọ̀rọ̀ ṣá? Ó ń sọ̀rọ̀, but Ọlọ́run kì í sọ̀sọ́kúsọ.
Irú àwọn ọ̀rọ̀ wo ni ìrọ̀ ní sọkúsọ? Nítorí àwọn àsọtẹ́lẹ̀ míì wà tó máa korò bí jogbo. Àwọn pé àti Ọlọ́run wàásù eléyìí. Ìgbà míì, ìgbà tètò ìdìbò ń bọ̀, a rí wòlíì kan tó sọ wípé ètò ìdìbò yẹn ó máa lágbára o, wípé kó ní kálukú lọ ra oúnjẹ sílé, nítorí pé tí wọ́n bá dìbò tán, tó bá dọjọ́ swearing in, ó ní wàhálà máa ṣẹlẹ̀. Àwọn kan tọ́ka sí pé ìsọkúsọ ni wòlíì yẹn ń sọ, ó ṣe máa sọ wípé wàhálà máa ṣẹlẹ̀, pé ṣòro máa wà, ìjàngbọ̀n máa bẹ́ sílẹ̀ lọ́jọ́ tí wọ́n ó bá búra wọpọ̀ fún Tinubu. Kárú àwọn nǹkan mẹ́rin sí ìsọkúsọ ni.
Ṣe rí nǹkan tó jẹ Ọlọ́run lógún jù, a fi yẹn lẹ̀, a fi ẹ̀tẹ́ lẹ̀.
Pàlàpàlà.
Àwọn tó ń ṣègbè níta, Ọlọ́run ò tí ì sọ fún wòlíì pé kó lè ṣe ìsọjí, kó lè fà wọ́n sínú agbo. Ara ìsọkúsọ tá à ń sọ náà ni tó ń dá mi padà sí. Ẹ ṣáà ní kó bá mi lé nìṣá pẹ̀lú question tẹ́ ń béèrè, torí èmi ò mọ bẹ́ẹ̀ yẹn ṣe ń fọ̀rọ̀.
Àbí àwọn sọ.
That's the truth. That's the truth. So ó ní nǹkan tó jẹ Ọlọ́run lógún. Tẹ́yọ̀ bá ń face nǹkan tó ní nǹkan tí Ọlọ́run tó jẹ Ọlọ́run lógún gan, ìyẹn tó tẹ̀ concern Olúwa ẹ̀, tẹ́yìn òbèrè Ọlọ́run á bá sọ. Ṣé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ pé kìíní kan, ṣé àwọn nìkan lọ́lọ́run bá sọ̀rọ̀? Àìmọye àwọn tọ́lọ́run bá sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tó ọ̀dẹ̀ sọ̀rọ̀ tó ń dákẹ́.
Ṣé wàá dáa bọ́n ṣe dákẹ́?
No, àṣẹ wò pé wọ́n ní ẹ̀mí wòlíì is the spirit of a prophet. Bíbélì wípé is subject to the prophet. Kí ló pa John tó fi gé orí ẹ̀?
Kí ló pa?
Herod gba ìyàwó èèyàn kan, àbí? Ó dẹ̀ fẹ́. John, ìdìbò ní Olúwa ní kí John wà nínú aginjù. Ó wá sí palace. Ó wá sí palace. So ó wá sí palace, ó dẹ̀ ó ní kíní kan, ó wá bẹ̀rẹ̀ sí ń sọ pé ìwà tó ń wù yẹn kò dáa, pé kíní ṣe iṣẹ́ tọ́lọ́run ní kó ṣe inú aginjù ni Ọlọ́run ní kí John kó wà o. Ìgbà tó wà ní aginjù, àwọn èèyàn lọ ń bá ń bẹ̀ tó dẹ̀ ń wàásù fún wọn. Ìgbà tó kúrò ní aginjù tó wá sí ìgboro, iṣẹ́ tọ́lọ́run ọ̀rọ̀ ló wá jẹ́, òun ló kó bá.
Ṣé bí ntọ́lọ́run fi hàn ni?
Nípa kì í ṣe nǹkan tọ́lọ́run fi hàn, nǹkan ti John tẹ̀mí sọ̀nsìn ẹ, gbogbo ayé ló rí i pé nǹkan tí ọba yẹn ṣe Kò dáa.
kò dáa. Ó sì lọ ṣe kìlọ̀.
Ṣé palace Ọlọ́run rọ sí àbí kó wà láginjù? Ọmọ sọ kìnìún kan ní ọ ní àìmọ̀ṣẹ́ jẹ́ ló máa ń fìyà jẹ, àìmọ̀ṣẹ́ kọ̀ ló máa ń fìyà jẹ lòmíì. Bọ̀dé léyìí, Ọlọ́run ọ̀tẹ̀ wá rọ níṣẹ́ rárá, aginjù lọ́lọ́run ní kó wà. So Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹni pé kí ló dé tá a tẹ́yàn fi, it's not, kì í ṣe gbogbo ọ̀rọ̀ tí Ọlọ́run wá báyàn sọ
ló lẹ́tọ̀ọ́ láti sọ gbangba.
The spirit of the prophet is subject to the prophet. Èèyàn gbọ́dọ̀ control ara ẹ̀ ni. Ìyẹn tọ́lọ́run bá ní kẹ́yàn sọ ló máa sọ.
Tó bá ní ó yá o, lọ gbé microphone o, sọ sáyé o, ìgbà yẹn ló tó lẹ́tọ̀ọ́ láti sọ.
Èmi, ọ̀rọ̀ míì wà, Ọlọ́run kan máa share ẹ̀ pẹ̀lú èèyàn ni. Ìgbà tí Ọlọ́run fẹ́ destroy Sodom and Gomorrah, ó ní, báwo lòun ṣe lè ṣe eléyìí kó bá Abraham lójijì? Pé Ọlọ́run sọ pé Abraham ọ̀rẹ́ òun ni, ló wá bá Abraham, kìíní kan máa ṣẹlẹ̀, lálá kan máa ṣẹlẹ̀ tó máa ṣẹlẹ̀ nílùú. Abraham ní kí ló fẹ́ ṣẹlẹ̀? Ah, mo fẹ́ pa gbogbo the whole Sodom. Ah, Abraham, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Àwọn àtọ́lọ́run
Wọ́n jọ ń bargain.
From 10 àbí 20 àbí 10 to, ìgbà tó dé stage kan, Abraham sọ pé ọ̀yá level yìí pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ń lù yìí, tẹ́ ẹ báyìí wá bíi 10 ọ̀yẹ̀ ká ṣé Ọlọ́run rí?
Ọlọ́run ní kó wá èèyàn 10 tó máa jẹ́ tó sin òun.
tó jẹ́ lóòótọ́ tó bá ti wà, tó bá ti lè wà.
Tó jólóòótọ́ sóhun. Wọ́n
Abraham believe pé ó wà, but kò sí, lọ́ fi destroy Sodom and Gomorrah. Ṣé mo ké ọ̀rọ̀ yẹn láàárín Abraham àtọlọ́run ni. Ọlọ́run ò ní pé kó dọ̀là kó gbé kó lọ sí social media máa sọ pé Olúwa sọ pé ẹ̀hẹ́n, gbogbo ìlú yìí ó máa parọ́ ẹ̀hẹ́n, ok.
Kó lọ sáàfin Sódómù. Pé àwọn náà sọ ni pé káwọn wòlíì ò kọ́gbọ́n látara tó ṣẹlẹ̀ sí Sí Abraham, nípa Sódómù àti Gòmórà.
Abraham. Abraham náà.
Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run fẹ́ fi kún omi pa ayé rẹ́ nígbà tí Noah, ṣe ló gbé kinní sẹ́nu tó ń pariwo kiri pé ẹ máa bọ̀, ẹ wá ṣètò Ọlọ́run, òjò rọ̀, yóò sì pa gbogbo yín run.
Ẹ ṣe ibi tá ọ̀rọ̀ tá à ń sọ gọ́gọ́ lẹ tó padà sí yẹn. Iṣẹ́ tọ́lọ́run rọ Noah ó yàtọ̀ sí ọ̀nà tọ́lọ́run máa ń gbà deal pẹ̀lú everybody, ọ̀tọ̀ọ̀tọ̀ ni, you understand? Ṣé Ọlọ́run kìlọ̀ Ọlọ́run sọ fún Noah, ó ní kìlọ̀ fáwọn. Ṣọlọ́run sọ fún Abraham kó sọ pé òun fẹ́ pa gbogbo ìlú rẹ̀? Ó yàtọ̀.
Ọlọ́run kan hint ẹ̀.
Ọlọ́run kan hit ẹ ni.
Wá o.
Báyìí báyìí fẹ́ ṣẹlẹ̀.
Mo fẹ́ ṣe bẹ́bẹ́ ń bí o.
Ó dẹ̀ ṣìpẹ̀. Ẹlòmíín gbàdúrà fún Nàìjíríà tẹlòmíín nà mọ́ lábẹ́lẹ̀. Ó lè jẹ́ àdúrà táwọn èèyàn ń gbà, kì í ṣe kó lè jẹ́ àdúrà táwọn èèyàn Ọlọ́run gbà ló jẹ́ kí Nàìjíríà yìí, Nàìjíríà wà bó ṣe wà, you understand? Wọn ò dẹ̀ ń pariwo síta. Ariwo kọ́ ni iṣẹ́ ìránṣẹ́ náà.
Ó dà, nípa ti àsọtẹ́lẹ̀.
Yeah, prophecy.
Lẹ ti sọ díẹ̀ nípa ẹ̀yẹn. Ṣé wòlíì níyìn àbí pásítọ̀ àbí?
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Okay, àwọn èèyàn máa ń pè yín ní wòlíì.
No, wọ́n tẹ̀ pè mí ní wòlíì, wọ́n believe pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan Ọlọ́run máa ń fi nǹkan hàn mí, ó dẹ̀ máa ń come to pass. Mi ò lè pera mi ní wòlíì, but àwọn wọ́n máa sọ pé láìpẹ́ ọ̀gbẹ́ni yìí, ó ń gbóhùn Olúwa.
Níbi tọ́rọ̀ dé dúró yìí, pàápàá jùlọ àwọn obìnrin, wọ́n máa ń gbóríyìn fún àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá ń ríran dáadáa.
Bẹ́ẹ̀.
Wọ́n ní daddy gbóná, bí mo ṣe débẹ̀ ni wọ́n sọ fún mi gbogbo ìrìn àjò tí mo rìn lọ́dún tó kọjá àti tó fẹ́ ṣẹlẹ̀. Ah, daddy yẹn gbóná. A sọ fọ́rẹ́ ẹ̀, ọ̀rẹ́ àwa ní mú mi dọ́dọ̀ daddy yẹn, ìyẹn náà tún lọ, ìyẹn náà tún lọ. Ẹni tí ò bá lè ríran rí àwọn nǹkan àtẹ̀yìnwá, kó ṣàrí nǹkan kan sọ nípa ẹni tó wá kúnlẹ̀ àdúrà síwájú ẹ̀, wọn kì í rí bí wòlíì tí Ọlọ́run really farahàn, tọ́lọ́run farahàn tààrà, nítorí pé ìṣòro ìṣòro ni wọ́n ń wójútùú sí. Ìyẹn tí wàá mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kí wọ́n wò pé, ah, kàkà kí kinní kan máa dọbẹ̀ ni, Tapá ti tẹ̀ ẹ̀ ní ọ̀ràn sí i, òǹkàlùkù ń wá ọ̀nà àbáyọ. Ṣé ó tọ̀nà kí wòlíì ó má lè ríran kó gbóná? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àti pé tí ò bá yẹ kó rí bẹ́ẹ̀, kí ni wòlíì kan ó ṣe tí ó fi gbóná gẹ́gẹ́ bí táwọn èèyàn fẹ́?
Ó gbóná bí omi tá a gbé ka.
Èyí tí ó gbóná gan.
Anyway, yeah, question méjì lẹ bẹ̀rẹ̀. Number one, so àwọn tó believe pé àwọn tó ń ríran fáwọn wọ́n gbóná àbí wọ́n ríran. Èmi fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ yín. Ṣe rí babaláwo, ṣé ó ríran àbí kò ríran?
Wọ́n ríran dáadáa, wọ́n bá yẹ nǹkan wò, wọ́n ṣàlàyé.
Ṣe rí bàbá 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 mi tó ń jẹ́ Ọ̀tárù, ọba ni.
Kábíyèsí ìlú ni wọ́n.
Nígbà ayé wọn, àwọn kì í ṣe àfà, wọ́n ṣe prophet, kì í ṣe Muslim, but traditional.
Oníbílẹ̀ gidi.
Ẹ ṣe iṣẹ́ làwọn èèyàn máa wá láti other towns láti wá béèrè nǹkan tí ó máa ṣẹlẹ̀ ní the following kínní. Ṣá lè pè é ní wòlíì?
Kì í yẹn ṣe wòlíì.
Ah, eh. So téèyàn bá wẹjú, á ríran náà. Ẹbí wọ́n wẹjú, kò sẹ́ni tó ẹ́.
Àwọn babaláwo kan máa ń sọ fáwa pé wọ́n máa ń wá sọ́dọ̀ àwọn wá gbàgbára.
Ọ̀tọ̀ ni kéèyàn ó rí ìṣòro, ọ̀tọ̀ ni kó ní agbára láti mú ìṣòro yẹn kúrò. Kí ni àǹfààní kó sọ fún mi pé ìṣòro mi rè eléyìí, kí ìṣòro yẹn kó remain níbẹ̀? Real prophet á sọ ìṣòro, á dẹ̀ sọ ọ̀nà àbáyọ. Bó jẹ́ ẹ̀ṣẹ̀ ló fa, á dẹ̀ sọ pé má ṣe dẹ́ṣẹ̀ mọ́. Bá ṣe máa mọ wòlíì nìyẹn. Á sọ kí ni genesis problem tó lu ẹ̀ ní, á dẹ̀ sọ ọ̀nà àbáyọ. Á wá kìlọ̀ fún un pé má ṣe dẹ́ṣẹ̀ mọ́. Bá ṣe máa mọ wòlíì nìyẹn. Kì í ṣe pé bóyá irú wa ògiri wa tàdé ń ṣe. Ẹ sọ fún ẹlẹ́ṣẹ̀ pé ó máa dára fún un. Ta ló sọ bẹ́ẹ̀ fún un? Ó máa dára fún ẹlẹ́ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni kò ní dára fún èèyàn burúkú, kò ní dáa fẹ́ ní ibi. Bíbélì sọ yẹn.
Bá ṣe máa ṣe lè mọ wòlíì nìyẹn. Fún àwọn tó ń wá, tó ń sá kiri, tó ń ṣe kinní kan, yàrá Bíbélì pé, "Come unto me, I will give you rest."
Ìdí nu tó fi ń lọ ṣọ́ọ̀ṣì.
Ẹ wọ́n lọ sí church. Ẹlòmíín lọ church nítorí pé wọ́n sọ church di bíi
Help center.
Health center tó jẹ́ pé wọ́n kàn lọ kó rí ìṣòro kó sá padà. That's not it. No, no, no. Ọlọ́run fẹ́ ká máa bá wọn ṣe fellowship together.
Ṣé ìjọsìn?
Ìjọsìn. fellowship.
Ní Church Ní church wa.
Òun ló dá wa. Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe ibi tí èèyàn ń gbé sòrò lọ.
No, ṣé bí nígbà tí
Àná.
Ìyẹn kọ́. Sìkọ́ tí mo ń tọ́ láti sọ ni pé ẹni tó lè solve gbogbo ìṣòro ní Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Tó bá wá pè èèyàn pé wá bá mi jọ́sìn, ẹ kò nídìí kó ẹ ti mọ̀ pé tẹ́ bá máa padà, ìṣòro téèyàn gbé dọ́dọ̀ ẹ̀, ó máa yanjú ẹ̀ náà.
Ṣé kò dìgbà tó bá tó gbọ́wọ́ léèyàn lórí?
Àìmọye àwọn tó ń ṣubú lẹ́kẹ́ ó kọ̀ ṣubú ni, wàhálà ẹ̀ wà ń bẹ̀.
Wọ́n máa lọ bí ejò ńlẹ̀.
Wàhálà ẹ̀ wà ń bẹ̀, ó kọ̀ ṣubú ni, ó kọ̀ ṣe acrobatic ni. So
Ọ̀pọ̀ àwọn wòlíì kan tí à ń bá wá dọ́dọ̀ wọn pé, "Daddy, problem yìí pọ̀." Tó pọ̀ jù ní orílẹ̀-èdè táwa yìí nísìnyí, ìṣòro àti jẹ àti mu, ọ̀rọ̀ owó. Tí owó bá ti sí, ogun ayé kan nù. Àwọn náà dẹ̀ rí nǹkan sọ pé nǹkan báyìí ló fà, nǹkan báyìí ló fà. Wá fọkàn balẹ̀, Ọlọ́run á yanjú ẹ̀. Ó máa nílò láti wẹ ìwẹ̀ odò, á ṣe àwọn ọṣẹ kan, á ṣe àwọn òróró kan, á ṣe àwọn ètùtù kan. Àwọn wòlíì kan náà tó máa ń ṣètùtù. Wọ́n lè ṣiṣẹ́ sára ẹwu odidi àgbò, wọ́n lọ gbé sí àwọn ibì kan àti oríṣiríṣi àwọn iṣẹ́ míì, ètò àdúrà ni wọ́n máa ń ṣe. Àwọn èèyàn wá kówó fún wọn pé owó rèé, ẹ gbà. Gbẹ̀yìn gbẹ̀yìn, ìmọ̀ dìjà ń gbà mí. Ẹlòmíì ò ní n tó ń tán láwọn ó ṣe kọ́ ni wọ́n pàpà ṣe. Ẹlòmíì ò ní wọ́n ti ṣe tán, òun ò tí ì rí àmì àdúrà, àdúrà ò tí ì gbà.
Ó sì ti yẹ káwọn ti bẹ̀rẹ̀ sí rámì. Ṣé àwọn ìlànà yẹn, ojú wo lẹ fi wò ó?
Well, nítorí mi ò mọ bí mo ṣe lè put ẹ̀, kó má dà pé ìṣe ni à ń try láti máa bá iṣẹ́ àbí ká máa try láti sọ pé
À ń bá nǹkan àwọn kan jẹ́. Ẹ̀ kì í ṣe gbogbo ẹ̀ náà ni kì í gbà.
So, but the truth of the matter ni pé tó bá jẹ́ pé nítorí nǹkan tá a fẹ́ jẹ àti nǹkan tá a fẹ́ mu àti ìṣòro tá a ní, tó bá jẹ́ torí ẹ̀ la fi ń sin Ọlọ́run, àti miss ẹ̀. Àti miss ẹ̀. For example nsìn, ibi tẹ́mi ti ń bọ̀ ló jẹ́ kẹ́mi máa sọ̀rọ̀ báyìí. I am from a very strong Muslim background. Bàbá bàbá mi traditional ni. Tẹ́ bá gbórúkọ mi nsìn, ẹ rí Christian ńbẹ̀, David, ẹ rí Muslim ńbẹ̀, ẹ dẹ̀ rí traditional Ọ̀tárù, gbogbo ẹ̀ ní mo kó papọ̀. Mo ti la gbogbo ẹ̀ kọjá. That's oh eh.
Ó jẹ́ pé ojú yín ti rókun, ó ti rọ́ṣà.
mo mo ti So mo mọ tí mo ń sọ náà.
Àgàràndì tó rí inú tó rí ta.
Tó bá jẹ́ pé torí pé nǹkan tí mo fẹ́ jẹ, nǹkan tá a fẹ́ jẹ, ìṣòro ni mo fi gba Kristi ni, ah ah, èmi ni mo tòṣì jù ńláyé. Tó bá jẹ́ ìdí pé kí lèèyàn fẹ́ jẹ, kí lèèyàn fẹ́ mu, mo ní ìṣòro, mo fi ń tẹ̀lé Kristi, is the worst thing tó lè bá ṣẹlẹ̀ sí anybody. That's it. Ó pé kéèyàn bá ẹlẹ́dàá ẹ̀ pàdé, that's number one. Reconciliation, ìyẹn ni number one. Torí pé ìgbà tọ́lọ́run dá wa, Adam and Eve, wọ́n ṣẹ̀, wọ́n dẹ̀ lé, àbí?
Wọ́n lé wọn kúrò lọ́gbà Édẹ́nì.
Since that day ni Ọlọ́run fi ń wá ọ̀nà bó ṣe máa reconcile pẹ̀lú wa. That's the first thing tá fi ń téèyàn fi ń di born again. Téèyàn bá di born again, kì í ṣe pé bóyá nítorí kó di born again lẹ́nìí kò di millionaire lọ́la. Ọlọ́run kì í ṣe magician. Ọlọ́run ọ̀dẹ̀ ń fìyà jẹ ẹni tó bá pè náà. Ta lọ́lọ́run pè tí tó ṣiṣẹ́ Ọlọ́run tẹ́bi tó ti Ọlọ́run máa take care àwọn èèyàn ẹ̀. So ó kọjá téèyàn gba Kristi, ó kọjá pé mo fẹ́ lówó, mo fẹ́ kíní kan here and there. Ọ̀run is number one. That's the number one something.
Ṣé n tẹ́ ń sọ ni pé bí èèyàn kan bá níṣòro tó bá sọ fún wa bá wòlíì, Ẹ̀yìn, ó yá wá bọrí, ó bọrí.
Bẹ́ẹ̀ni.
Torí àwọn wòlíì àní kí èèyàn wá bọrí, àwọn wòlíì kan, kì í ṣe gbogbo wòlíì. Kí èèyàn wá bọ orí tàbí kí èèyàn wá ṣe àwọn ètò kan. Ìyẹn kọ́ ni nǹkan àkọ́kọ́, ìyẹn kọ́ ni pàtàkì lẹ́ ń sọ yẹn.
Ṣé rí, ìgbà táwa gba Jésù gbọ́, wọ́n máa sọ fún wa, tẹ́lẹ̀ wọ́n máa jẹ́ ọ̀ṣáká,
Kó jọ ṣàká.
tó bá máa jẹ́ òṣokó.
Kó jọ ṣoko.
Èmi ò rí ibi tí wọ́n ti ń gbọ́ orí nínú Christianity o.
Èèyàn fẹ́ jábọ́.
Torí pé ọjọ́ tẹ̀yọ̀ bá ti give life ara ẹ̀, ó di ẹ̀dá tuntun. Ẹni tó tí ì di ẹ̀dá tuntun ló lọ ń wá nǹkan tó máa fi borí.
À ń ṣe láwọn ṣọ́ọ̀ṣì kan.
Well, ẹ̀dá tuntun, nǹkan tẹ́mi mọ̀ ní pé tẹ́yọ̀ bá ti, nǹkan tí Bíbélì sọ lẹ̀mí sọ pé ṣé rí gbogbo nǹkan tí à ń try láti sọ. Tẹ́ bá wo ìwé Proverbs chapter 1 verse 5.
Kí ló wí?
Ó ní, "A wise man will hear
Ọlọ́gbọ́n ọkùnrin yóò gbọ́
and will increase in learning."
Yóò sì gbèrú sí i nínú ẹ̀kọ́ kíkọ́.
"And a man of understanding shall attain unto wise counsel." Counsel.
Ọkùnrin tó jẹ́ olóye yóò dúró nínú gbígba ìtọ́sọ́nà.
A wise man will hear. Ọlọ́gbọ́n á ṣe kíni?
Yóò gbọ́, yóò tẹ́tí.
And will increase what? In learning.
Yóò lálékún ìmọ̀ sí ìmọ̀ ẹ̀ ó
Àwọn tó ń gbọ́ wá ń sìn, ẹlòmíì tí ń kọ́gbọ́n bẹ́ẹ̀. Ẹ bọ̀dẹ̀ ẹni tó ní kọ́gbọ́n kò ní ṣe kí ni.
Ṣó ṣe é ṣe kádùá èèyàn gbà? Ẹlòmíràn ti gbàdúrà gbàdúrà, àdúrà yẹn ò gbà ní. Ṣó ṣe é ṣe kádùá ò gbà láì lọ ṣe àwọn nǹkan tá à ń sọ yìí ni? Ká kàn gbàdúrà, ká ṣe amen. Ṣó ń jẹ́jú ìṣòro ẹ̀dá?
Ṣe rí Bíbélì wípé in the beginning is the Word. The Word was God and the Word is, you understand what I mean?
Ní àtètèkọ́ṣe ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà.
Ẹ ṣé. Wọ́n ní in him was life and the life in him is the light of men. Nínú ẹ̀ ní ìyè wà. And everything created, nothing was, kò sí nǹkan tó dá láì jẹ́ pé ọ̀rọ̀ yìí náà ni wọ́n fi dá. So kí ni wọ́n fi dá ewé?
Ọ̀rọ̀ ni.
Nígbà tẹ́ ẹ fọ̀rọ̀ lẹ̀ tẹ́ lọ ń já ewé. Ṣé èèyàn tí miss road?
Ọlọ́run náà ló dá ewé fún ìlò wa.
Mo yóò sọ pé à ṣe ewé ṣe mọ̀ kí nǹkan tó ní kálukú ń já ewé fún ọ̀tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá já ewé, tá a bẹ̀rẹ̀ sí ń sọ oríṣiríṣi, tá a ń ṣe incantation sí, ṣe mọ̀ kí ó dẹ̀ ti nǹkan míì la tún.
Ìyẹn ti yàtọ̀ sí ìlànà Kristẹni.
Ó ti yàtọ̀. Tá a bá ń pọ̀ gèdè, ṣé ògèdè wà nù Bíbélì? Kò sógèdè ń bí. Ọ̀rọ̀ Ọlọ́run ló wà ń bí. You understand? So understanding, ṣe rí nígbà míì foundation, ìpìlẹ̀, ó wà very important. Irú ọmọ tí ó bá tẹ abẹ́ wa jáde lénìí sìn kò lè ṣe nǹkan tó ń ṣe yẹn nígbà tó bá lọ́wọ́ mi. So ẹ lè blame mi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn because nǹkan tó ń mọ̀ ni wọ́n ṣe kí ni wọ́n ṣe.
Tó bá jẹ́ pé mo gbọ́ yín yé, tí àlàyé yín sì yé mi, ṣé n tẹ́ ń sọ ni wípé ẹni bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó fẹ́ máa lo Bíbélì, kó máa lo Bíbélì fún ìtọ́sọ́nà, ẹ̀kọ́ àti ohun gbogbo tó bá fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹni tí ó bá wá mọ̀ wípé títọ̀hún ìmíì lòún fẹ́ ṣe ìlànà míì, kó dúró sórí ìlànà míì yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé n tẹ́ ń gbìyànjú àti sọ nìyẹn?
Ṣé àṣẹ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run àbí?
Lílo ewé, pípògèdè, àlàyé yín tó bá yé mi ni pé ó yàtọ̀ sí nǹkan tí Bíbélì fi kọ́ ni.
No, ó yàtọ̀ gẹ́gẹ́, ó yàtọ̀, ó yàtọ̀. Èmi ò mọ ibi táwọn yẹn ti rí tiwọn. Mo sọ kìíní kan lẹ́ẹ̀kan, tẹ́yọ̀ bá máa jẹ́ ọ̀ṣàká, kó jẹ́ ọ̀ṣàká. Tó o lè jẹ́ méjèèjì papọ̀. Ṣebí inú ayé làwa ti ń bọ̀. Kí ni o kí lè nìkan fẹ́ sọ fún mi nípa babaláwo? Ẹ jẹ́ kí n yọ ìkẹlẹ̀ because ọ̀rọ̀ ojú lọ̀rọ̀ wà náà. Lásùgbà mo sọ fún yín ibi tí mo ti jáde náà. Ọjọ́ tí mo lọ ṣe kúsèrè ní ìlú mi gẹ́gẹ́ bí ọmọọba, àwọn èèyàn jáde pé irọ́ ni kíní kan. Mo sọ fún wọn, mo ní bó tẹ̀ ń ṣe wọ́n ní kíní kan tó máa ń bí òrìṣà, tí òrìṣà yẹn ò bá tí jẹ iyán àbí sọ̀rọ̀ yẹ iṣu, kò sẹ́ni tó bẹ̀rẹ̀ láti.
Tó gbọ́dọ̀ jẹ́ṣu.
Mo sọ fún wọn pé ó lè ní òrìṣà yẹn.
Láì tán bá tí ì ṣọdún iṣu.
Mo dẹni tó jáde, tó lọ bí iṣẹ́, tó ṣe kíní kan, òun ló máa kọ́kọ́ jẹ pé gbogbo believe yẹn, ọmọ iná náà ni wọ́n rọ́ sí náà. Ṣebí ibi tí àwọn bàbá bàbá wa ni ló wà nídìí òrìṣà yẹn. Ọlọ́run dẹ̀ rọ́ wa padà sí ìlú wa, a dẹ̀ bá wọn sọ òtítọ́ tó wà ní Bíbélì. Ẹ tí get it sìn.
Ó yé mi.
So ibi tí ó níbi tá a ti ń bọ̀, ó dẹ̀ ti ní ó ní nǹkan tá à ń ṣe ká tó bá Kristi pàdé. Tá a bá tó padà sínú kinní yẹn, bí ìgbà tí ajá tó padà sínú èébì ni nà ó.
Èébì ẹ̀. Bí ẹlẹ́dẹ̀ tán ti fi wẹ̀ tó mọ́ padà sínú ẹrọ̀fọ̀.
Ó parí, ó parí, ó parí. Kò sí nǹkan tí anybody fẹ́ fi ṣàkàrà irú àwa yìí. Ó níbi tá a ti ń bọ̀ o.
Pé ẹ ti gbé wò.
A ti níbi tá a ti ń bọ̀, ìgbàgbé.
Ẹ ti gbé gbogbo ẹ̀ wò síra.
Ó ti níbi tá a ti ń bọ̀ sẹ́. So gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni ló wà níbí. Níbo mo ti ibi tí mo ti lọ, ni mo ti la gbogbo ẹ̀ kọjá náà.
Lẹ ti là kọjá. Kẹ́ tó wá di eléyìí mú.
Ẹ̀hẹ́n, so kì í ṣe pé ẹnìkan ṣe máa pajá lọ́bọ̀ fún wa.
Pé àdúrà èèyàn lè gbà láì ṣẹ̀ṣẹ̀.
Dáadáa.
Kí ìrìn wo lè, báwo lèyìn ó ṣe ṣe? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ti gbàdúrà gbàdúrà, àwọn ti gbàwẹ̀ gbàwẹ̀, àdúrà yẹn ò gbà. Ọdún 5 rèé, ọdún 10 rèé tó ń ti ń béèrè ọmọ, Ọlọ́run ò fóun.
Ẹ ṣe atọ́kùn. Ṣe rí àdúrà gbígbà, ìgbàgbọ́ wà very important. Èèyàn lè máa gbàdúrà ń sìn kó má ní faith. Tó o bá ti ní ìgbàgbọ́, Olúwa, àdúrà ò lè ṣe kí ni gbà. Ó ní whosoever cometh to me must believe that he is, and is a reward of, Hebrew chapter 11 verse 6, is a reward of them that seek him diligently. Kí ló dé àdúrà ẹ̀yin ṣé kò gbà?
Àdúrà mi ń gbà.
Ẹ lẹ́ẹ̀fi wà bí tàdúrà ẹ̀yin ò gbà, ẹ̀ lè wà níwájú state chairman.
Àdúrà tèmi ń gbà o.
Àdúrà mi tèmi gbà. So that's ọ̀nà kan nìyẹn. Then another reason, doeth everything beautiful in his time.
Ṣùgbọ́n gbogbo dáradára lásìkò rẹ̀.
Àwọn èèyàn wa ń kọjú. Wọ́n á dẹ̀ máa wo aago aláago ṣiṣẹ́.
Ewu wo ló wá wà níbi lílọ bárò àwọn tó jẹ́ pé ìlànà tí wọ́n yàtọ̀ sí ti Bíbélì sọ yìí?
Ṣé tó wà ń bẹ̀?
Ewu wo ló wà ń bẹ̀? Àwọn kan ń lọ síbẹ̀, wọ́n rí nǹkan fẹ́ gbà. Àwọn kan ń lọ, wọn ò rí gbà. Àti fẹ́ni tó rí gbà, àti fẹ́ni tí ò rí gbà, ṣé ewu kan wà ń bẹ̀ ṣá?
Ṣe rí, Ọlọ́run tẹ̀mí mọ̀, aláàánú ni. Òun ló dẹ̀ dá gbogbo everybody. Either ó jẹ́ traditionalist o, ó jẹ́ Mùsùlùmí o, ó jẹ́ Kristẹni o. Ìyẹn ò mean pé bóyá nítorí pé ó jẹ́ Kristẹni àdúrà yẹn fi gbà.
Okay. Pé èèyàn jẹ́
Tójò bá rọ̀ ń sìn, ṣé Ọlọ́run máa ṣe tí Muslim bá dá oko síbí, tí Christian ṣé òjò báwo ló jẹ́ ṣe ó máa dá ẹ́?
Yóò pa gbogbo wa.
Láàánú Ọlọ́run.
Ó sì lè, òjò sì lè máa rọ̀ níbí kó má dé bẹ̀ yẹn.
So Ọlọ́run.
So kò túmọ̀ sí pé àwọn tó wà bẹ́ẹ̀ yẹn wọ́n ṣẹ̀.
Ọlọ́run ṣàánú everybody, àánú. Ṣé o pé Ọlọ́run ṣàánú pé ọjọ́ kan làwọn kan sọ fún Jesus Christ pé, "Ah, sir, ọ̀gá, àwọn kan máa lórúkọ yín tó fi ń," inú bí àwọn disciples pé, "Ah, orúkọ ọ̀gá wa." Ah, Jésù wípé ẹni tó bá ti against wa is our person. Fi wọ́n lẹ̀, wọ́n lò orí ọ̀fẹ́ ni. Kò ṣe àṣọ orúkọ wọn bí orúkọ mi ni ẹ. So nǹkan tó ń pè ní ìfẹ́ tí Elédùmarè tó ní gbogbo àgbáyé nìyẹn. Jesus came to show the love of the Father.
Ó wá fi ìfẹ́ bàbá tó jẹ́ Elédùmarè, ó wá fi hàn fún gbogbo ìran èèyàn.
Bàbá hàn gbogbo ayé. Bẹ́ẹ̀ ni. Ẹni tó lọ church, ṣé kò lówó ni?
Rẹpẹtẹ.
Ẹni tó lọ mosque, ṣé kò lówó ni?
Rẹpẹtẹ.
Ẹ̀yẹ́ kọ́ ni mo ti, èèyàn gbọ́dọ̀, kó ti yé yín pé all this, gbogbo Ọlọ́run tó dá wa, nǹkan tá máa jẹ títí tá máa fi, Ọlọ́run ti pèsè. Ẹyẹ tó ń fò káàkiri, ta ló ń feed ẹ̀?
Ọlọ́run ni ní take care.
Ṣé àwa ní iyebíye ju ẹyẹ lọ? Àwọn èèyàn ní understanding ni. Nǹkan tá a believe pé kò ní, kò tó, ó ń bọ̀ wá ṣe kí ni?
Ló wá ṣẹ́kù.
Ń bọ̀ wá ṣẹ́kù.
Ṣé ká gbàgbọ́ báyìí wípé Kristẹni kó máa retí pé ìṣòro máa wà? Lórí ẹni pé, ah, bí mo ṣe ń dàdá mẹ́wàá mi tó, ah, Ọlọ́run, ṣóun wá ló yẹ kí irú eléyìí ṣẹlẹ̀ sí?
Now, ṣe rí, àìlóye ni, àìlóye ni. Ṣé Jésù gan ò ní ṣòro?
Ìṣòro ẹ̀ dẹ̀ pọ̀ nígbà tó wà láyé o. Àwọn àsìkò kan wà gan tébi pa. Ó fẹsẹ̀ rìn.
Ìṣòro is part of life.
Èyí tó ti wá last nínú àwọn ìṣòro ẹ̀ yẹn, ìyà yẹn pọ̀ sá. Wọ́n nà gan.
So ìṣòro kì í ṣe pé èèyàn ò mean pé torí pé ìṣòro ta, ọjọ́ tẹ̀yàn bá kú báyìí ni Ẹ̀gùn tán.
lógún tán.
Tó bá ìwà láyé,
Wọ́n máa jagun.
Ta ló fẹ́ fi jọ?
Bógun ò bá wá.
Kò ní nǹkan tẹ́ là kọjá kẹ́ tó débí ìsìn l'Abẹ́òkúta, kò sí epo, kò sẹ́ni tó kí ìwé bá ṣe gbẹ ara Challenge tá à ń sọ nìyẹn.
Àtúnkù sí
Ẹ tún ń bọ̀, ẹ tún miss the road.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ṣé ìyẹn ò Ṣé
Àtúntàn padà. Ọ̀nà tó ń dá pọ́tò yẹn gẹ́gẹ́.
Èṣù gan ti mọ̀ kí nǹkan tẹ̀ ń bọ̀ wá ṣe gan ó ní importance, so ó kọ́ but ìṣẹ̀lẹ̀ sọ pé irọ́ pé
Àbí ká wá sẹ́yìn.
So ṣé ẹ borí àbí ẹ borí báyìí?
Àborí.
Kọ́níkàlùkù lọ ní sùúrù, ká dẹ̀ face reality. Ọlọ́run ló máa ń yọjú ìṣòro, ó dẹ̀ máa take care wa.
Pé bàbá nígbàgbọ́ yóò take care wa.
Bàbá kí ni?
Láì wẹsẹ̀.
Jẹ́. Ní ìgbà téèyàn bá wẹ ọṣẹ tára ẹ̀ dẹ̀ yá, á rò pé ọṣẹ ẹ ló wò ń sọ.
Ok. Ah, ní daddy yẹn gbóná. Ẹ ṣé kí wàá wọ ṣọṣẹ ni?
Àìmọye Àìmọye àwọn tó ti wẹ̀ tó bá kìíní ẹ̀ lọ.
Ó ti lè máa gbàdúrà tẹ́lẹ̀ kádùrà yẹn má gbà.
Ọlọ́run ló dá sí. Ọlọ́run ló dá sí. Ọlọ́run ló dá sí.
Níbi tí nǹkan wá dé nísìnyí, àmọ̀ràn wo lẹ máa gba àwọn Kristẹni káàkiri? Nítorí pé àkíyèsí tiwa ni pé àwọn èèyàn tó ń sáré jàǹgàlà jòǹgóló láti lọ bá àwọn tí wọ́n jẹ́ baba aláwo, oníṣègùn, tí wọ́n ń sáré jàǹgàlà jòǹgóló láti lọ bá àwọn àfáà àti àwọn wòlíì tí wọ́n wò pé wọ́n gbóná. Tá a bá kó 10 sílẹ̀, nínú àkíyèsí tiwa, 8 ló jẹ́ Kristẹni. Kí làmọ̀ràn tẹ́ ní fún wọn?
Well, ṣe rí àìmọ̀ Ọlọ́run, àìsúnmọ́ Ọlọ́run ló fa pé kí aáyán lásán kó máa lé èèyàn Nínú yàrá.
nínú yàrá. Àbí jáwọn aláǹtakùn tó jí láàárọ̀ tó fojú kó aláǹtakùn.
Ẹ mọ nǹkan tí Bíbélì sọ ni. Ó ní, "Submit yourself unto God, then resist the devil and he will flee."
Jọ̀wọ́ ara rẹ fún Ọlọ́run.
Bó ṣe ń lọ nìyẹn. Ìwọ tó o tí submit ara ẹ fún ẹlẹ́dàá ẹ, èṣù á fi àjẹntọ̀.
Jọ̀wọ́ ara rẹ fún Ọlọ́run.
Submit yourself.
Fi Sátánì Òun yóò sì sá lọ fún ọ.
Yes, bẹ́ẹ̀ ni. Ẹni tó bá ti jọra ara ẹ̀ fọlọ́run, èṣù máa sá fún. But ìwọ tí submit, a ní kó submit, o submit, o dẹ̀ fẹ́ máa sọ fún èṣù pé ó ní bó ṣe jẹ́. Ah, òun èṣù ló ń control ayé.
Tí o bá mọ bó ṣe yẹ kó ń submit nǹkan tó rò kó ń ti submit, báwo lè ṣe kó submit? Báwo lè yẹ kí Kristẹni kan submit rẹ̀?
Give your life to Jesus Christ.
Báwo lèyìn ó ṣe mọ̀ pé òun fi ayé òun fún Jésù lóòótọ́ láì tàn ara ẹni jẹ?
Ẹ̀yin á gbọ́ wàásù.
Dúró eléyìí tá à ń ṣe.
Yes. Wàásù yẹn á tún gbọ́. Kì í ṣe ọjọ́ téèyàn gbọ́ wàásù ló di born again.
Ẹ kì í sábà dùn gan lọ́wọ́ bẹ̀rẹ̀. Kì í dùn gbọ́, yóò wàásù mọ́ dùn gbọ́ ni.
So ọ̀rọ̀ Ọlọ́run yẹn, òun ló máa ń yí èèyàn ní ọkàn padà.
Bíbélì kíkà ó máa kún èèyàn lórun gbà míì sá. Èèyàn kàn rí bó ti sùn ni.
So
Lẹ́yìn kan bá pè mí tó ní ohun ìrórun sùn, ara àwọn oògùn tí mo máa ń fún ẹni tí ò bá rórun sùn ni pé yá gbé Bíbélì.
Kò kà á.
Lọ máa ka ìwé Àìsáyà.
Á sùn lọ.
Oorun yẹn á dùn sá, yóò sùn gan gidi ni o.
Ṣe rí ìwé yìí is a living word, kì í ṣòkú. But òkú ò lè, tí òkú bá gbé ìwé yìí dání, ìwé òkú náà ló máa jẹ́ lọ́wọ́ ẹ̀, bí dead book ló máa jẹ́. Tá àlàyé bá gbé dání, ìwé náà máa come alive, nítorí pé bàtọ́ kì í ṣe professor ló kọ ìwé yìí, àwọn tí ẹ̀mí mọ́
tó mí sí.
Tó mí sí wọ́n fi kọ ìwé.
That's why ẹlòmíín lè máa ka Bíbélì, ó kàn ń kà ní, kò get nǹkan tó wà níbẹ̀, ó kàn ń kà níbi lẹ́tà. Bíbélì ọ̀dẹ̀ kì í ṣe letter writing. Báwo lèèyàn ṣe máa kà ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n wà alive, tí wọ́n máa sùn? Iṣẹ́ inú ẹ̀ máa dùn sí ni, because a máa minister something, but òkú ó gbókùú dání.
Kí ni Bíbélì fi yàtọ̀ sáwọn ìwé yòókù?
Ẹ òun náà ni mo ṣàlàyé sí pé kì í ṣe àwọn philosopher ló kọ́, kì í ṣe àwọn historian, kì í ṣe ìwé ìtàn. Is the solid word of God, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ rí i pé kì í ṣe just one prophet ló kọ́. Mose, for the first five books, òun ló kọ́. Ẹ wá rí àwọn other prophets before the New Testament. So bọ́lọ́run ṣe ń inspire àwọn.
Gbogbo ẹ̀ sì wọnú ara wọn bíi chain.
Bẹ́ẹ̀ ni, ẹ rí i pé ọ̀rọ̀ Ọlọ́run ṣó takora ni? It has never. Ọ̀rọ̀ Ọlọ́run is yea and amen. Nǹkan tí Mose ń sọ ní 2,000 years ago, òun ni Paul ń sọ, tó jẹ́ the last apostle, because the ẹ̀mí kan náà ló ń ṣiṣẹ́ nù wọn. Ẹ rí ọ̀rọ̀ ìgbàlà, àdìtú ni.
Àdìtú ni.
Ní àdìtú ni.
Kò ṣeé tú wò fún yàn.
Ó ṣe é tú wo nígbà téèyàn bá jọ ara ẹ̀.
Àdìtú ni fẹ́ni tí ò jọ̀wọ́ ara ẹ̀, ṣùgbọ́n ẹni tó bá jọ̀wọ́ ara ẹ̀ Kristi,
A máa bẹ́ẹ̀ ni, a fi yé.
Òye òye.
Ayé Ọlọ́run, ẹ̀mí a máa túmọ̀ nǹkan tó wà ń bẹ̀ fún ẹlòmíì náà kan Ọlọ́run sì náà túmọ̀ ẹ̀ sí nǹkan míì. Bó ṣe yé ni, bó ṣe yé sí nìyẹn. So àmọ̀ràn mi fún everybody ni pé ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, ká dẹ̀ jọ̀wọ́, submit yourself. Then tó bá ti submit ara ẹ̀ fún ẹlẹ́dàá ẹ̀, wàá wá sọ fún èṣù pé orí ẹ̀ ò ta. Èṣù á dẹ̀ ni pé àṣà kì í ṣe fún máa sọ fún ẹ pé ọmọ káwọn sons of Sceva, nígbà tó ń rí Paul tó ń gbówó láwọn èèyàn, tó ń ṣe oríṣiríṣi, làwọn náà méjì, seven, méje ni wọ́n, làwọn náà sọ pé, "Ah, nǹkan tí Paul náà ṣe yẹn, àwọn náà lè ṣe." Ni wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n fẹ́ lé ẹ̀mí jáde. Kí làwọn ẹ̀mí ẹ̀ ṣe? Wọ́n jáde lórúkọ Jésù. Wọ́n ní Jésù àmọ́, Paul àmọ́, but ẹ̀yin kọ́ ta ló ẹ̀mí ẹ̀ bà lé wọn. Wọ́n bọ́ aṣọ wọn, bẹ̀rẹ̀ sí ní sá. Ó wà ní Bíbélì, the Book of Acts. So wàá kọ́kọ́ jọ̀wọ́ ara ẹ̀ fún Olódùmarè, wàá sì wá sọ fún Sátánì pé kó fò kó nìṣó.
Ẹnu ẹ̀ wọ́n láì tí ì jọ̀wọ́ ara ẹnu èèyàn ò gbà á.
Wọ́n bá tí ìjọwọ́ ẹ̀ Níbo ó máa gbá ń tọ̀hún létí ni pé ah, òun Gbàdúrà dì pẹ̀lú ọ̀n tọ̀hún pé ah, ó bá òun bí ni.
Yóò dí pẹ̀lú ẹ̀. Mélòó wà lára ẹ̀?
That's the solution. Submit yourself. And if it's James chapter 4, verse 6 and 7, 8, submit yourself unto God, then resist the devil.
Àyẹ pé gbogbo èèyàn pátá ló lè ṣe wòlíì nù. Èmi fúnra mi báyìí, mo lè ṣe wòlíì fúnra mi.
Bẹ́ẹ̀ Wòlíì lẹ́yìn náà ló wà.
Tí n bá ṣàtijọ́ ara mi.
Tí bá ti jọ ọ parí, ṣe rí, kò sẹ́ni tó Ọlọ́run wọn lè lò.
Ó lè lo àwọn tí ń wò mí, tí ń wò ẹ̀yìn náà. Pé èèyàn nílò láti máa sáré jàǹgàlà jòǹgó ló tẹ̀lé wòlíì kan kiri mọ́. Kí wàá ní àǹfààní wòlíì?
Iṣẹ́ ńlá ni wòlíì ṣe.
Iṣẹ́ wo tí a ò bá ṣẹ̀ṣẹ̀ máa sáré tẹ̀lé wọn fún ìtúsílẹ̀, fún jíjá ìdè, títú ìdè, tó yẹ pé àwa fúnra wa, Ọlọ́run ti fún wa ní agbára yẹn tá a bá lè jọ̀wọ́ ara wa fún Kristi. Kí n wúlò wòlíì?
Ṣe rí, Ọlọ́run tó fi wòlíì tó fi ta ìjọ lọ́rẹ, ó ní ìdí. Ìdí ni pé àwọn ìṣòro kan wà tó jẹ́ pé a lè má lè handle on our own. Ṣé mo kí tá a bá sọ pé yunifásitì, ó ní àwọn tó ń pè ní fresher.
Bẹ́ẹ̀ ni.
Ẹ́?
Aláwọn prelim.
Prelim.
Pre-degree.
Yunifásitì náà ló wọ́n wà.
Bẹ́ẹ̀ ni. Àwọn náà lọ, a lọ school o.
Bẹ́ẹ̀yàn bá ṣe ń Ṣe rí, bẹ́ẹ̀yàn bá ṣe ń grow sí nínú Olúwa, àwọn ìṣòro yẹn ló máa fúnra ẹ̀ ló máa handle ẹ̀.
Àtún láwọn masters.
Yes.
Ẹ téèyàn Ìpele, ìpele, Èèyàn máa ń nílò ìtọ́sọ́nà wòlíì lẹ́ ń sọ yìí.
Tó bá ṣe ń grow sí. Bẹ́ẹ̀ ni. Yeah. So ó bá ti dé level kan, ìwọ gan náà wàá máa handle issue ẹ̀, wàá tún máa gbàdúrà fún àwọn ẹlòmíì torí pé o ti grow.
Òǹgó tún jẹ́ irinṣẹ́ tó tún ran wòlíì lọ́wọ́.
Ibi tí Ọlọ́run fẹ́ kí àwa ìránṣẹ́, every child of God, level tí Ọlọ́run fẹ́ kí a dé in the New Testament ni. Kì í ṣe pé bóyá, thank God for the akíní, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀bùn wòlíì o, but everybody Ọlọ́run expect pé láti grow to a point, a máa gbóhùn Olúwa. Kì í ṣe bó ṣe máa wá wòlíì pé, "Ok o, kí lolúwa wí? Kí lẹ rí sí mi?"
Kò sí ní tọ́lọ́run ò lè bá sọ̀rọ̀.
Ta ni? Ṣe bí Ọlọ́run ló dá wa náà? Bẹ́ẹ̀ yẹn bá ṣe fúnra ẹ̀ lánìí submit àìjọ tó bá ti jọ wá rẹ̀ fún Ọlọ́run lè dì pẹ̀lú anybody.
Kéèyàn ó fún kọ́kọ́rọ́ kéèyàn.
Ó parí.
Ara wa yìí báyìí, àti pé ilé ni.
Ọlọ́run máa báyọ̀ sọ̀rọ̀.
Èèyàn kàn fún kọ́kọ́rọ́, gba kọ́kọ́rọ́ wọlé jáde, ṣe bó bá ṣe wù ọ́.
Bó ṣe wà ní, bó ṣe wà ní, bó ṣe wà ní. So kò í ṣe nǹkan tó le rárá. Àwọn wòlíì wọn níṣẹ́ tiwọn, prophet, you understand? Ó dẹ̀ ń ṣe àwọn tó jẹ́ wòlíì Ọlọ́run, wọ́n wà dáadáa.
Ẹnìkan wò wá lọ́wọ́, ẹni yẹn ó ní àwọn ìṣòro kan, ó ṣe é kó jẹ́ ti ìṣòro àìlera, ìyẹn health, ó lè jẹ́ ti ìṣúná owó tàbí àwọn ìṣòro míì. Ó wá lóun ti gbàdúrà títí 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 títí, kò rọ́nà àbáyọ sí ìṣòro yẹn. Ó ti dá àwọn wòlíì wò, ó lulẹ̀. Kódà ó tún dá àwọn apá àbòmíì wò, kò wọ́ọ̀kì. Kí ni kó ní tọ̀hún ṣe?
Ẹ ṣe àtọkùn. Ṣe rí, ilé ayé tá a wà yìí, the first thing téèyàn need nílé ayé yìí òun ni pé kó làjà lẹ́dàá ẹ̀.
Bọ́lọ́run làjà. Ó dàbí orin kan tá a máa kọ ńgbà kan. Bọ́lọ́run làjà kò lè rójú rere rẹ̀.
Ó ní tó bá ti bọ́lọ́run làjà, ẹ jẹ́ Kẹ́mi náà kọrin kan. Ó ní ìjà dópin, ogun sì tán, Olùgbàlà jagun mọ́lú. Orí ayọ̀ la ó máa kọ.
Hallelujah. Ó dà kó rin gan dùn lẹ́nu èmi náà o.
Ẹ̀yin náà ti di wòlíì, ẹ sọ bẹ́ẹ̀.
Ah, bẹ́ẹ̀ rẹ lọ́hùn.
Ọlọ́run ní àpáta Ísírẹ́lì, ẹ ṣé, ẹ̀mí àwọn wòlíì, mojúbà rẹ, ẹ̀yin lẹ́ ń bá wa ṣe o tí a fi ń
dúpẹ́.
Àwọn tó ti fàyè wọn lẹ̀ fọlọ́run, tọ́lọ́run dẹ̀ gbọ́ tiwọn. Bíbélì wípé ó ní the Lord has set apart the godly unto himself so that when they call upon him, he will answer. Nǹkan tí Bíbélì sọ nìyẹn. Ọlọ́run ya àwọn èèyàn tiẹ̀ sọ́tọ̀ so that ọjọ́ tó bá wọ́n lè ṣe kí ni?
ké pe òun, Òun á dáhùn.
Wọ́n á dáhùn.
Bí èèyàn bá ń béèrè béèrè, ó ń béèrè, ó ṣàfẹ́, ó fẹ́ gba nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run. Ó ti ń béèrè tipẹ́. Ó gbìyànjú láti ṣe ojú jẹ́ aláàánú, ran àwọn tí ò tiẹ̀ ní lọ́wọ́. Ó ṣe gbogbo ohun tó lè ṣe, ó hùwà tó dáa. Síbẹ̀ ìṣòro ò lọ. Ṣé kò ní sú Krìstẹ́nì ọ̀hún?
Ṣe rí, mo sọ kinní kan lẹ́ẹ̀kan. Àkókò ó ṣe pàtàkì. Kì í ṣe ọjọ́ tí Abraham tó pàdé Ọlọ́run ló fún lọ́mọ.
Mo rí kà ní Bíbélì pé
At the age of 75 ló ti pàdé Ọlọ́run. Ìgbà wo ni Abraham bímọ?
100.
Nígbà tó ń kọjú tó ń fẹ́ máa sáré lá ọbẹ̀, Gbígbóná ló fi bí Ishmael.
Ok, ó kánjú bí yẹn ni Ismail.
Ìgbà tó bí, ọkọ ẹ̀ balẹ̀ pé òun dẹ̀ tí Ọlọ́run sọ pé kì í ṣe yẹn, pé ìwọ ló ṣe tiẹ̀, ìfẹ́ tiẹ̀ nìyẹn, pé ọmọ tóun bá ẹ dá májẹ̀mú a máa pè ní Isaac, ìyàwó ẹ̀ gangan ló máa bí ọmọ náà.
Torí májẹ̀mú nǹkan Sára.
Bẹ́ẹ̀ ni.
Àfi kí Sára dẹ̀ bímọ. Bí Sára náà ṣe wá nice tó, kò bímọ until
Títí time gbà tó tó time.
Bó ṣe níwàá rí tó, bó ṣe like Ọlọ́run tó.
Nígbà tí Ọlọ́run fẹ́ fi ẹlòmíì kò mọ ohun tí Ọlọ́run fẹ́ fi ayé ẹ̀ dá ọ́ ṣe nínú ìdílé ẹ̀. Ó ní nǹkan tí Ọlọ́run fẹ́ fi ayé yín mi ò mọ̀ ṣe lè put it
Ó ní àwọn àrà ire tọ́lọ́run fẹ́ fàyè mi dá.
Nínú ìdílé yín tí anybody ò ṣe rí.
Láwọn àrà tí
Ó dára ẹ̀ náà la ṣe yìí.
Ọ̀tọ̀ sí ni o, èmi lẹ́ni àkọ́kọ́ o. Àwọn míì ń ṣiṣẹ́ mi.
Ó ní nǹkan kan tọ́lọ̀ àrà tí Ọlọ́run fẹ́ fi ayé mi dá. Irọ́ mi ò lọ sí Israel rí. Èmi làkọ́kọ́. Irọ́ mi ò ṣe Christian rí. Irọ́ mi ò ṣe state chairman rí. So ó ní àrà tọ́lọ́run fẹ́ fi ayé everybody dá. Lọ gbàdúrà, Olúwa, nǹkan tí mò ń là kọjá yìí, kí ni ṣó kó Ọlọ́run ṣe rí? One thing tẹ́mi mọ̀ pẹ̀lú Ọlọ́run ni pé Ọlọ́run ò ń fi àwọn èèyàn ẹ̀ sínú òkùnkùn. Wọ́n máa ń sọ pé àwọn Kristẹni, kí ló máa ń fún wọn ní kíní kan? Is because wọ́n ń gbóhùn Olúwa. Ọlọ́run bá everybody sọ̀rọ̀.
Nípa Ọlọ́run ní àrà tó fẹ́ fàyè oníkálukú dá yẹn, ṣé yẹn túmọ̀ sí pé bí Kìrìsìtẹ́nì kan bá ń la ìṣòro kan kọjá, kó mọ̀ wípé góòlù lòun tó fẹ́ la iná kọjá kó lè bá a di ohun tó gbayì?
Bẹ́ẹ̀ni. Ṣe Bẹ́ẹ̀ni, that's true. Nǹkan tó Ọlọ́run fẹ́ ṣe nìyẹn. Ọlọ́run fẹ́ gba ògo.
Àwọn àdánwò yẹn ó fi ń Ó fi ń ro lágbára.
Ó fi gba ògo ni. Torí pé gbogbo táyì tọ́lọ́run ò tí ì ṣe, àwọn aláìgbàgbọ́ ní kíni kí ló mú bọ̀, ó kàn ń lọ wọ́n á sọ oríṣiríṣi.
Ìbá ti sọ fún kó tẹ̀lé adọ́dọ̀ àwọn bàbá tó lè yanjú ẹ̀.
Nígbà tó ń go expect anybody, Ọlọ́run á kò ṣe wẹ́rẹ́.
Kó wá rìn lórí omi.
Á bẹ̀rẹ̀ sí hey ha, ó parí. Ọlọ́run fẹ́ gbé ògo náà, but àwọn èèyàn ò fẹ́ kọ́lọ́run gba fáyé wọn gba ògo. We are looking for easy shortcut.
Bẹ́ẹ̀ bá rẹ́ nìkan tó wá ń wò pé òun ti ná gbàrà, òun ti ná gbòòrò, òun ti lọ sọ́dọ̀ àwọn bàbá oríṣiríṣi, òun ti lọ sọ́dọ̀ wòlíì oríṣiríṣi, bóyá kò ń tún dá ilé yìí wò, bóyá bàbá yìí máa bún ìyanjú ẹ̀, kí lẹ́ sọ fún un fúngbà ìkẹyìn?
The same story here is the same kìnìún náà ni máa bí tá a máa padà, bí tá a ti ń bọ̀ náà la máa padà sí. Ọ̀nà tẹ́mi mọ̀ lèmi máa wọ́n ní follow who know road.
Kìrìsìtẹ́nì kan sọ pé kó náà dán wò náà.
Kò dẹ̀ sí ìṣòro tẹ́nibọ̀dì lè ní tírú àwa yóò tí ì là kọjá. Ṣé the greatest ìṣòro téèyàn lè ever go through ni pé kó máa wojú Ọlọ́run fọ́mọ.
Àwọn ìṣòro míì náà tún wà bí
Mọ̀ ṣe rí Ara oríṣiríṣi ìṣòro ló wà.
tí ń gbọ́n owó.
Ṣé yé yín? Ẹ̀hẹ́. So but kò sí ìṣòro tọ́lọ́run ò lè yanjú.
Bó ti wù kó tóbi tó.
Kò sí ìṣòro náà tọ́lọ́run ò lè yanjú. That's the truth. So and ṣe rí ìgbẹ́kẹ̀lé ènìyàn, Bíbélì wípé Asán ni.
Asán.
Ṣé bí ènìyàn náà ni? Ènìyàn náà ni.
Bí èèyàn bá ti wà lọ́ọ̀ bẹ́ẹ̀ nìkan pé wọ́n ní daddy kan gbóná, ó ti wá dáwọ́lé àwọn ètò tó lóun ó ṣe fún ọ létò àdúrà, bàbá bá kú.
So ẹ jẹ́ ká trust, ká gbẹ́kẹ̀lé Ọlọ́run for any ìṣòro tá a bá ní. Ọlọ́run á ṣe kíni, ó máa yanjú ẹ̀.
Ká gbẹ́kẹ̀lé Ọlọ́run.
Ọlọ́run á yanjú ẹ̀, ká máa gbàdúrà.
Ẹ ń sọ pẹ̀lú ìdánilójú pé ìgbẹ́kẹ̀lé Ọlọ́run á yanjú ìṣòro ẹ̀dá.
Ṣe bí nǹkan táwa ti là kọjá ni. Mi ò ní time láti máa sọ story mi.
Ẹ ti dán wò.
Àwọn náà ti wà ní ìṣòro ńgbà kan. Mo ti wà ní ìṣòro ńgbà kan. Mo rántí, ṣé kí n sọ story?
Ẹ sọ, ẹ sọ, káwọn yẹn tún jàǹfààní nínú ẹ̀.
Nígbà tí mo fi ayé mi fún Jésù, à ń wojú Olúwa. Kò sí ọ̀dọ̀ babaláwo kí n tó fayé mi fún Jésù táàtì.
Ẹ lọ káàkiri.
Ìlú kan wà ní Odógúnyán.
Odógúnyán máa ń gbọ́.
Ní ọ̀dọ̀ náà kìíní. Mo ti ra àgbò ní Ṣàgámù yìí.
Àgbò funfun.
Yes, tí mo gbé lọ fún bàbá. Kí n tó débẹ̀, torí pé mọ́tò ò débẹ̀, ọ̀kadà tẹ́ bá ti dé, tẹ́ bá lọ sí Ìkòròdú, ní ẹ máa lọ sọ ọ̀nà Ìkòròdú, ẹ máa ti sọ̀kalẹ̀. Ẹ wá ṣe wá gbé ọ̀kadà. Mo ń sọ̀rọ̀ bíi 20 something years ago sí. Kò sí mọ́tò tó nọ́bẹ̀ àfọ̀kadà. Mo wá gbé àgbò yẹn sí.
Ẹ gbé sí tan lórí ọ̀kadà.
Àgbò yẹn ó yàgbẹ́ sí mi lára, ara mi. Ah, ara mi, ah, bàtí máa di bàbá yẹn ní, ah, pẹ̀lẹ́. Bí ọmọ náà ṣe máa tọ̀ sí ẹ lára nìyẹn. Ṣe gba, ó gba àgbò.
Ẹ̀ ń wọ́n ó
Wọ́n dẹ̀ ní pé bàbá kì í gba tì.
Gbogbo àwọn tó júwe bẹ̀ fún yín sọ pé bàbá yẹn gbóná.
Bẹ́ẹ̀ni.
Kò sí rí ẹ rí.
Mo ní kí kò lè, oṣù yẹn kò lè Ó mú jẹ.
Kò lè mú oṣù yẹn jẹ. Àkíkà.
Ọjọ́ yẹn mo ké, ìyàwó mi náà ké. Ṣé rí? Tẹ́ bá rí alágbára tó ní òun ò jà mọ́, tó ń tẹ̀lé Jésù, kó tójú ẹ̀ tẹ́lẹ̀ ni.
Ó ti fèsì àwọn nǹkan kan.
Paul tó mú lẹ́tà tó ń lọ sí alágbára kan ni, but ìgbà tó pàdé olùgbàlà, ara ẹ̀ ó gentle, ó calm down. Olúwa ń wàásù Jésù kiri.
Bí ọdún mélòó lẹ fi?
Bí ọdún 10 péré ni.
Ẹ fi ń wojú Olúwa fún wọn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ọjọ́ kan, ah, ẹ wo story pọ̀, ẹ má jẹ́. Wọ́n ti fi bú wa ní Ṣàgámù rí pé kí ló ń dùn nù pásítọ̀ yìí. Ìjọ tá a ṣe ìjọ wa tí obìnrin méjì bímọ lọ́jọ́ kan náà, àkókò pọ̀ náà, mo ìwọ́n lọ́wọ́ ṣe ṣe, èmi dẹ̀ ń yójú Olúwa. Ìkan bímọ láàárọ̀, ìkan bímọ ní ọ̀sán, the same day. Mo ṣe némì kan ní láàárọ̀, ó tún dalẹ́. Ìgbà tó wá di alẹ́ lẹ́, mo wá ń fọ́ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ah, iṣẹ́ pé wọ́n ní àwọn kan wà nínú congregation tó ní pé kí ló ń dùn nínú pásítọ̀ yìí. Alàgbà mi dẹ̀ wà ń bẹ̀, òun gbọ́, kò mọ̀. Ìyẹn ò dẹ̀ wá sọ fún mi. Ìgbà tó Ọlọ́run wá ṣe tọ̀dọ̀ mi lọ́wọ́ ni pé, ah, ó bu yín nígbà kan báyìí. Mo ní mi ò kúkú mọ̀. Ṣé bí àwa náà rèé? So
Àwọn, fún bí ọdún mélòó lẹ fi gbìyànjú pé ẹ fẹ́ lọ, ẹ̀yin náà fẹ́ try tèèyàn pé, ah, ẹ jẹ́ n gbìyànjú tara tèmi náà? Yóò tó bí ọdún mélòó lẹ fi gbégbé àwọn ìgbésẹ̀ yẹn tí ò work?
Ṣé rí, kẹ́mi tó pàdé Jésù. Láti secondary school lèmi ti ń visit babaláwo. Tó fi ń máa dùn kíní ẹ̀ sílẹ̀ báyìí.
Ìwàjà. Ìwàjà, owó ẹyọ, ọ̀pẹ̀lẹ̀. Àwọn míì ò tẹ̀ àì bí yanrìn. Tẹ̀ yanrìn.
Torí pé ọ̀nà tá a mọ̀ nìyẹn.
Nígbà yẹn.
A lè gbàgbé, a ní
Nígbàgbọ́ nínú ìgbà yẹn.
Náà ni. Tó ti máa ń sọ pé tá a bá ń sọ̀rọ̀, ó ní ibi tá a ti ń bọ̀.
Bí ẹ ti rínú ẹ róde.
But Ọlọ́run bá fẹ́ lo èèyàn, á jẹ́ kó sa agbára.
Ìyá sáré.
Wàá ná Wàá Olúwa nọ́jà darí. Á nọ́jà tọ́. Ojú á da tọ́. Ṣé o rí? Ṣé Ọlọ́run á sọ pé ṣé o.
A kọ́kọ́ wò rírí, yóò dópin ìran. Yóò sáré títí yóò dópin ọ̀nà. Ìgbà yẹn lọ́lọ́run á fi rẹ̀ hàn pé fara ẹ̀ balẹ̀.
Àwa tá a gentle, kì í ṣe pa akọ̀ mọ́mọ́ gentle.
Pé lọ jókòó jẹ́. Ó ní nǹkan kan tó ṣe yín rọ̀.
Àwọn tó yìí wà lórí field kọ́ máa sá eré yẹn. Ọlọ́run á rọ̀ wọ́n lọ́wọ́ káwọn náà gentle. Wọ́n ń sọ fún yàn.
Pé ọ̀dọ̀ Jésù Olùgbàlà nìkan ni ìwòsàn àti ìtúsílẹ̀ wà.
A máa ń gbọ́ nípa PFN, a máa ń gbọ́ nípa CAN. Kí ni ìyàtọ̀?
Kò sí ìyàtọ̀. Actually, every Christian ló jẹ́ CAN member, torí pé CAN ló jẹ́ bí àjọ tó so gbogbo onígbàgbọ́ papọ̀ Ní Nàìjíríà.
ní Nàìjíríà. Ìyẹn Christian Association.
But àwa ní five block márùn. CPFN, PFN, ìyẹn jẹ́ block kan. OAIC, àwọn ẹni aláṣọ funfun, Celestial, Cherubim, àwọn ẹni ló jẹ́ OAIC. Then àwọn the Anglicans àti Methodist, àwọn ẹni CCN, Christian Council of Nigeria. Then a ní ECWA Teka, ECWA. Then àwọn Catholic Secretariat. So nǹkan tó jẹ́ tó form CAN yẹn, CAN yẹn ló jẹ́ nǹkan tí ó so every Christian body papọ̀. But oníkálukú ló ní ìjọba tirẹ̀. Irú for example nsìn, èmi ni alága PFN ní Ogun State, but gbogbo wa abẹ́ CAN lẹ́wà.
lẹ́wà Lápapọ̀. PFN tá à ń sọ̀rọ̀ báyìí yóò láfojúsùn. Gbẹ́gbẹ́ kan bá wà, máa láfojúsùn. Kí láfojúsùn ẹgbẹ́ CAN? Kí láǹfààní tó ń ṣe?
Yẹn PFN.
Àyẹn PFN.
PFN, nǹkan tí àwọn bàbá tó dá PFN nílẹ̀, bàbá Archbishop Idahosa, bàbá Adébóyè, bàbá Kúmúyì, Oyèdépò, gbogbo àwọn tí ó lórúkọ yẹn, wọ́n feel pé, well, oníkálukú ló ní ìjọ tí Ọlọ́run tọwọ́ ẹ̀ dá, but yes, but á better pé àwa tá a believe nínú the ẹ̀mí mímọ́, agbára ẹ̀mí mímọ́, nǹkan tí Pentecost wà fún ni Pentecost. I believe pé tó o bá sí ẹ̀mí mímọ́, kò sí ìjọ, torí pé ẹ̀mí mímọ́ ló ń darí ìjọ. So àfojúsùn Pentecostal nìyẹn. A máa ń believe pé ẹ̀mí mímọ́ ló yẹ kó darí ìjọ. So ni wọ́n fi form PFN.
Bó lọ́lọ́ ṣe pàdé yín?
Ìṣẹ̀lẹ̀ ń fa kínní ìgò, ẹ jẹ́ kí ẹ ti ní pé the last kí lẹ́ jẹ́ kí àdílé lọ.
Ká sọ di ọjọ́ mi.
Àtúnṣọ ní kò Ọjọ́ mi díẹ̀ díẹ̀ ni. Nígbà táwọn èèyàn bá ti respond, tó bá ti if they want to hear me again, you come back again, I'm here for you.
Ọ̀dà a jẹ́ pé wọ́n ti ní ìdáhùn ọjọ́ mi ò ní ìbéèrè tí mo béèrè. Báwo ni wọ́n ṣe pàdé Jésù lẹ́sẹ̀ ògbèjì? Wọ́n ṣàlàyé fún wa nínú ètò mi tó ń bọ̀. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí, kẹ́sì fi àdúrà ran àwọn èèyàn tó wà nínú ìpèníjà lọ́wọ́.
Orúkọ mi ni lẹ́ẹ̀kan sí ni Apostle David A.B. Otaru. A yẹn ó represent Ahmed, B ó represent Bello, O Otaru as the four names tí mo jẹ́. Tẹ́ bá wo orúkọ yẹn, rí i pé Mùsùlùmí wà ńbẹ̀, Kírísítẹ̀nì wà ńbẹ̀, tìbílẹ̀ Ló wà ńbẹ̀, ó pé, torí pé ibi tí mo gbà jáde ni ká tó wá settle sí ibi tá a lè wà lẹ́nu.
Ìbílẹ̀.
So mo gbàdúrà fún àwọn tó wà nù ìṣòro. Olúwa tó pè mí á dáwọ́lé yín. Ọwọ́ ayé tó wà lára yín kó gbiná dànù.
Àmín.
Ọwọ́ àìsàn kó gbiná dànù.
Kí ìyanu kó ṣẹlẹ̀, kó ní ẹ̀rí. Gbogbo àwọn tó ń gbọ́ mi náà, gbogbo ìṣòro tó bá wà nínú ayé yín, ìṣòro náà ó dágbére, ẹ̀ ní rí mọ́. Lórúkọ Jésù ní a gbàdúrà.
Àmín.
Àmín lórúkọ Jésù.
Ẹ ṣeun gan ni, inú mi dùn púpọ̀ láti fọ̀rọ̀wérọ̀ pẹ̀lú yín fún nǹkan bíi wákàtí kan gbáko. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ẹ̀yin dúró Olódùmarè rèé, kò ṣeé fi gígùn o. Títí ìgbà míì tá a tún máa pàdé, ire.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.